Lẹ́tì lọ báyìí, Ọlọ́run lọ.
Ibi ẹ̀mí wà lára ẹ̀ o, ṣó lè sọ ká gbọ́ o. Ibi ẹ̀mí wà lára ẹ̀, ṣó lè sọ ká gbọ́.
Ṣé dúdú inú ojú ẹ̀dá o, ẹ̀dá fi ń ríran o, àbí funfun inú ojú ẹ̀dá lẹ̀dá fi ń ríran?
Àwọn kìsù balẹ̀ òun jáde fún wa o. À ń kẹ̀kẹ́ bọ́lẹ̀ òun jáde fún wa. À ń kẹ̀wá bọ́lẹ̀ òun jáde fún wa o. Àgbàdo náà wọlé òun jáde fún wa.
Ẹ̀dá tó ń jẹ́ sílẹ̀ wá o, ó ṣe aláwọ̀. Lákọ̀wé ẹ̀dá bọ̀lẹ̀ kò dẹ̀wù jáde ó ṣe. Akọ́mọ ẹ̀dá bọ̀lẹ̀ kò dẹ̀wù jáde ó ṣe.
Ẹ jẹ́ ká jọ gbóṣùbà fọ́lọ́hun. Ẹ jẹ́ ká jọ gbóṣùbà.
Assalamu alaikum.
Rárá, kò ní ẹ̀kan bí alábàáhùn lẹ́yìn ẹ̀ àfiwọ́ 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 lẹ́yìn ẹ̀ àfiwọ́ àfiwọ́. Ọba afọbajẹ́ lọ́bọ̀ olúwa mi o. Tó ń gbàdán balẹ̀ àwọn tó jọba. Ẹnì kan lè pa àfẹ́ni tó bá pa.
Wọ́n ní ká kí Ọlọ́run pé kábíyèsí Ọlọ́run. Wọ́n ní ká kí Ọlọ́run pé mọ̀ǹdàlà Ọlọ́run. Lẹ́yìn èlé, wọ́n ní ká ṣe àsàlátù fún Ànábì Muhammad. Wọ́n ní kíkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá oṣù Ọlọ́run Ànábì Muhammad. Lẹ́yìn eléyìí, wọ́n ní ní orúkọ àwọn àti gbogbo NURTW jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn kí gbogbo ẹbí látòkè délẹ̀ àti ará àdúgbò àtọmọ pé ẹkú ara fẹ́ra. Parapọ̀ ká ṣe bísímìláì mẹ́ta pẹ̀lú kúrò Ọlọ́run mẹ́ta, ká wá ṣe àtàyà kù lẹ́yìn ẹ̀. Wọ́n ní ládàá tí gbogbo ẹnìkọ̀ọ̀kan bá rí mẹ́.
الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله.
Wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Lábẹ́ àṣẹ bàbá wa gba pírẹsidẹ́ǹtì gbogbo union ní gbogbo Nàìjíríà, bàbá wa dọ̀kítọ́rù wa, àwọn àṣẹ tí ń pè Fadilatu Sheikh kíkẹ́ tó dé látó wá tó máa fi wá ibi ká fi dọ̀kítọ́rù kan.
Bẹ́ẹ̀ni. Masha Allah.
Torí pé iṣẹ́ Ọlọ́run lẹ bá débi tẹ́ ẹ dé, kì í ṣe iṣẹ́ ẹ̀tọ́ ni.
Allahu akbar.
Gbogbo wọn bá wà ìgbà Ọlọ́run ní bẹ níbi òkú yìí, Ọlọ́run kú ẹ̀ ló jù mí lọ. Sọ pé Allahu Akbar lẹ́ẹ̀kan náà sí.
Allahu akbar.
Ó náwó ìgbọ́rọ̀ tóbi, sọ pé Allahu Akbar lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Qala rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli waj'al li waziran min ahli Haruna akhi ushdud bihi azri wa ashrikhu fi amri kay nusabbihaka kathira wa nadhkuraka kathira innaka kunta bina basira.
Àmín. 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 Àmín.
Qala qad utita su'laka ya Musa.
Àmín.
Látẹnu bàbá wa gbà ìmáàmù wa Abdul Jalil Muhammadu Bello
Ọlọ́sùn. Muhammadu Bello Ọlọ́sùn.
الله سيدنا محمد وعلى آله وأصحابه ومن سلك هديه إلى يوم الدين أما بعد. Lábẹ́ àṣẹ bàbá wa imam ti gbogbo ìlú Ìbàdàn àti lábẹ́ àṣẹ bàbá wa Lámìnigun, akí national president ẹgbẹ́ onímọ́tò àti gbogbo àwọn tí wọ́n jọ wá, a kí gbogbo àwọn ìlàrí Ọlọ́run tí wọ́n ń bẹ ní ìjókòó. Ọlọ́run ọba mọ́ṣáṣán ilé san. Bisimilahi Rahman rahim. Man dalladhi yashfa'u indahu illa bi'idhnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Gbogbo ẹni tó wá síbí, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀mí gbogbo àtàláfíà Ọlọ́run mọ́ṣá jogún ẹ̀ fún yín. Ọlọ́run, ikú ọ̀wọ́wọ́ má jẹ́ kó ṣẹlẹ̀ láàrin wa. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ bí ará ojúlùmọ̀, Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run àti ààbò rẹ̀ mọ́ṣá fi sọ yín. Gbogbo ẹni tó wá látòkèrè àti nítòsí, Ọlọ́run mọ́ṣá san yín lẹ́san olóore bí ẹ délé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Wọlá bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Sayyidina walhamdulillahi rabbil alamin. Ọmọ ìyá wa náà tún lọ òjò kẹ́ òjò àforíjì wọ́n ṣàkóso kábàlẹ̀ gbogbo tó fílẹ̀ tí bí àtẹ̀tí mi àtàbí àtàrà ọ̀tọ̀ rẹ. Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run wọ́n ṣàfihàn kíkà wọn. Ọlọ́run ọba dákun, wọ́n ṣàṣe ààyè tó ṣòfò yìí, wọ́n ṣàbí fún wa. Wala la hawla wala quwwata illa billahi.
Akí bàbá wa gbà Imam Abdul Jalil Muhammadu Bello Ọlọ́sùn.
Ọlọ́mọṣà jẹ́ ọmọ Ọlọ́run jẹ́ mi yóò kù fún wa.
Ọlọ́run bẹ̀rẹ̀ ọjà yẹn gbẹ́ bàbá. Àmín.
Alasajẹ́ náà nàbí wa Muhammad.
Àmín.
Ní àfikún tó ṣẹ̀dá rẹ̀, ẹ jẹ́ ká dé ilẹ̀ káwọn ẹgbẹ́ subhanallah. Walhamdulillah. Wala ilaha illallah. Wala ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Wala
Alhaj Abdulsalam Alhaj Ibrahim Bamidele, ahlan wa sahlan.
الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم ربنا افتح لنا كتابك وسنة نبيك
Ohun tí fẹ́lẹ́ fi kalẹ̀ agbára rẹ̀ ò ká tẹ́lẹ̀.
ظاهرا وباطنا.
Àfọlá tí ń dàgbà.
ذاتك المقدسة.
اللهم آمين.
إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة.
خافضة رافعة إذا رجت الأرض رجا.
وبست الجبال بسا فكانت هباء منبثا.
وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة.
وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون والسابقون السابقون.
أولئك المقربون في جنات النعيم. أولئك المقربون في جنات النعيم.
فلولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون.
وسلام لك من أصحاب اليمين.
وأما إن كان من المكذبين الضالين فنزل من حميم.
إن هذا لهو حق اليقين. فسبح باسم ربك العظيم. فسبح باسم ربك العظيم. صدق الله العظيم.
Allah Akbar, Allahu Akbar. Gbogbo ayé bá ní pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Wọ́n jẹ́ kó jẹ́ wa wípé tí yóò bá tó báyìí. Ó ṣe Ọlọ́run ní tí bú mọ̀jà nísàkún bí sọlá ti àlà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ fi lọ́fíńdà àsàlátù fún Muhammad. Ẹ jẹ́ wọ́n pọ̀ jù fún ẹrú Ọlọ́run tó lọ yìí torí nínú òya wọn àánú Ọlọ́run náà nígbà. Lónìí náà àánú Ọlọ́run náà nígbà. Mẹ́ta náà wàá ṣe bàbá àgbàlá lórí wọn, wọ́n ní kó bá kú ó dìde. Bàbá náà sọ bẹ́ẹ̀ fún mi. Bàbá àgbàlá lórí wọn, wọ́n ní kó bá kú ó dìde. Ẹ̀mẹ́ta náà ṣe àsàlátù fún Ànábì sallallahu alaihi wasallam. Ọba tó ṣe tinú ìyá tó ṣe lé náà ọgbọ́n lágbára tètè kù náà. Bàbá ní ká ní sallallahu alaihi wasallam.
لام ميم أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Bismillahir Rahman. Gbogbo ẹtí bá bàbá rẹ̀ kó máa ka Qur'an lọ.
Gbogbo àwọn tá a bá tún fún ànábì.
Sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad.
على محمد وعلى آل محمد وسلم. اللهم صل على محمد وعلى آل محمد وسلم. Ọlọ́run bá wa kẹ́ Muhammad o, bá wa kẹ́ Muhammad, tó bá ti kẹ́ Muhammad tán, bá wa káyé Tọ̀fíkì o, bá wa kẹ́ Muhammad, bá wa kẹ́ Muhammad, bá wa kẹ́ Muhammad o,
Sallallahu alaihi wasallam.
اللهم اغفر له وارحمه عبدك عبدك محمد توفيق الذي
bá wa kẹ́ Muhammad tó bá ti kẹ́ Muhammad tán, bá wa kẹ́ Tọ̀fíkì o, bá wa kẹ́ Muhammad,
Bàbá Muhammad,
tó bá ti kẹ́ Muhammad tán, Muhammad tó bá ti kẹ́ Muhammad tán, bá wa kẹ́ Tọ̀fíkì o, bá wa kẹ́ Muhammad.
bàbá Báwa kẹ́ Muhammad.
Àwọn ọmọ wípé kó o ronú pé tó bá jẹ́ pé bàbá aṣọ bàbá ẹnìkan ló máa ń jẹ́yàn ó sáyé tí jẹ́yàn láyé ṣe. Níjọ́ tí bàbá afẹ́lẹ́ ń bẹ láyé ló yẹ káyé lórí báyìí. Níjọ́ tí ìyá rẹ̀ ń bẹ láyé ló yẹ káyé lórí báyìí. Gbogbo ń tọ́lọ̀ ń bẹ kó dànù ayé rẹ̀ kò dá lójú bàbá, kò dá lójú ìyá, kò dá lójú ẹnì kankan nínú ẹni tí wọ́n dìrù ní ẹbí amọ̀bẹ̀rẹ̀ ayé alájú fẹlẹ̀. Ṣùgbọ́n kọ́lá wò wá kó sí yín nú kẹ́ kọ́lá wò wá kó sí yín nú kọ́rọ̀ yìí bó ṣe rọ̀ yìí. Orílẹ̀-èdè tẹ́ bá ti wà tí ò bá tẹ́ ẹ̀ bá ti rọ̀, orílẹ̀-èdè náà ò lè sinmi.
Allahu Akbar.
Mọ́tò èèyàn mélòó ní wọ mọ́tò sí iye mọ́tò tí ń gbèrò láàrin àgbáyé àti mọ́tò tí kálukú ń rà ẹ̀ kà síra wọn. Ó mọ̀ pé dẹ́rẹ́bà ló pọ̀ jù láyé. Ọlọ́mọdé àrẹ́gbẹ́ máa ń lu ayé kọ̀ọ̀kan máa ń lu ayé. Àbá dẹ́rẹ́bà bíi dẹ́rẹ́bà mẹ́wàá máa mú ẹnì kọ̀ọ̀kan ànàsáré ni ẹ̀yin lẹ́kọ̀ọ́ lọ́wọ́ dápẹ́ tí nǹkan bá ti dà lọ́dọ̀ àwọn ọmọ lọ́dọ̀ yín yóò dàbí kárí ayé ni ẹ̀yin lẹ́ àtọ́lóríire ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ olóríire kejì ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ó tún ṣe ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n àwọn wà fẹ́ ká ẹ jẹ̀bi torí ayé tẹ̀yìn ń lò yìí ayé Nóà ni nígbà tó pọ̀ yẹn fẹ́ bẹ̀rẹ̀ ọkọ̀ Nóà. Bisimilayi kí wàkílẹ̀ kàwú fìyà.
Bismillahir Rahmanir Rahim.
Bisimilayi mùdírà mọ́kè.
Bismillahi mujiraha.
Wọ́n èké yìí wà ní kò sí kéwú kíké kí la ẹ̀hẹ́n.
Wakila irkabu fiha bismillahi majiraha wa mursaha inna ghafurur rahim.
Gbogbo ẹ̀yin bàbá wọn mọ́tò ẹ̀tẹ́wọ̀ ẹ̀tẹ́wọ̀ ẹ̀ tí wọ́n fi sìn wá sáyé. Nígbà tí ò sí sáánì, tí ò sí kíkì, tí ò sí ẹ́ńjìnì ọ̀lì, tí ò sí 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 kankan.
Tí o sì ń bèrè.
Bísímìláì Ràmánì náà fi sin ọkọ̀
Mo kí àwọn alága wa ní South West wọ́n wà lórí ìjókòó àti gbogbo àwọn alága alága ẹgbẹ́ wa ní gbogbo state tí wọ́n wá sí bíbá ilé ni. Mo kí bàbá wa Aláìtáwà Abubakar táwọn náà ti jẹ́ alága ẹgbẹ́ nípínlẹ̀ yìí. Mo kí gbogbo wa pátá, Ọlọ́run mọ orúkọ gbogbo wa bá ṣe jókòó yìí. A nílé dárúkọ ẹnì kankan, kódà kí gbogbo wa ní kíkí ọlá wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun, ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dúpẹ́ ọpẹ́ náà délẹ̀.
Alhamdulillah rabbil alamin.
Ìdí ọpẹ́ wa ni wípé ẹ dákun lọ́nà, ẹ fi ara balẹ̀. Ẹ dákun torí ìtọ́ lọ́hùn. Gbogbo ẹni tó bá wá bí torí ìtọ́ lọ́hùn, ẹ jẹ́ á fara balẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ẹnìkọ̀ọ̀kan tí ó rí mú lọlé tí ó ṣe wá láǹfààní kí n tó máa sọ̀rọ̀ mi lọ. Á fún àwọn àáfàá, á fún wọn lówó fìdá o, owó àdúrà tí wọ́n bá ṣe fọmọ ẹ̀yà wa, àdúrà tí wọ́n ṣe fún, àdúrà tí wọ́n ti ń ṣe fún kó tó di èní. Ẹ dákun torí tọ́ lọ́hùn, gbogbo ẹni tó bá wá bí tó bá ṣe pé torí Ọlọ́run ló fi wá bí kó dákẹ́. Àwọn ẹni tó bá wá bí torí èṣù kó máa sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ torí Ọlọ́run. Owó fìdáwò àwọn àgbàlagbà, owó àdúrà ni owó ₦1 million yìí. Gbogbo àwọn àfáà àti àbáwá bí, gbogbo àfáà àti àbáwá bí, kó làtọ́ àti ₦1 ẹ jẹ́ kí ẹ bá fún wọn kó máa jẹ́ owó fìdáwò fún ọmọ ẹ̀yà wa Alhaji Taofik Oyèrìndé Fẹ́lẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Excellency, ẹnìkọ̀ọ̀kan wa kárí kankan mú lọ níbẹ̀. Ọ̀dọ̀ mi ní Fẹ́lẹ́ wá l'Àbújá tá a ti tọ́jú rẹ̀. Yìí dẹ̀ lọ síbẹ̀ lẹ́ẹ̀mejì lójúmọ́, yìí lọ láàárọ̀, yìí lọ lálẹ́. Tá a lọ wò ó ti lọ sí Dubai, ó ti lọ London, ó ti lọ gbogbo ẹ̀ lórí ìtọ́jú. Ẹ̀kẹ́ ẹ̀mú wa, ẹ̀mú wa. Ẹ̀ ọmọ kí ó lè mí náà, ọmọ kí àgbàlagbà ní mí. Tí bá máa gbowó lórí ìjókòó iná ọlọ́wọ́ bínú sí i. Abẹ́ẹ̀kọ́ ni ọmọ àfáà ni mí. Honorable ni wọ́n àbí? Governor aspirant Adelabu Pẹ̀nkẹlẹ́mẹ́s, àwọn náà wà lórí ìjókòó, wọn náà fi kalẹ̀ ló fi dá fún. Ntẹ̀ ń wá ọlọ́wọ́ ládùúgbò ẹ̀ rí. Ọwọ́ náà ló wà, kò sí lọ́wọ́ ẹnì kankan. Ọlọ́wọ́ láyé tá a ti ṣẹ̀ dé báyìí, ọlọ́wọ́ ṣe ní rọrùn. Mo kí bàbá wa, mi mọ̀ wọ́n. Orí ìjókòó yìí náà ni mo ti béèrè. Ní ọjọ́ tí mo fẹ́ kúrò láti máa lọ sí Hajj, bàbá lọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́, 20,000. Gbogbo ẹ̀ tó bá mọ̀ yìí pé ó kà ń lẹ́yìn tí union tí mo gbé kalẹ̀, ọmọ kí wọn àáfàá ni mí, ẹ máa fún mi, á mọ̀ fi lélẹ̀. Ánukunla.
100,000 gaslab ọba mobi olófìdá ọdún náà ni. Nígbà tí afẹ́ mo fẹ́ kúrò, mo wá lọ bá Fẹ́lẹ́. Fẹ́lẹ́, mo fẹ́ máa lọ lóluwà. Ó wá ní bàbá mi, torí bàbá mi ni wọ́n pè mí, yín bá yín ya fọ́tò. Fọ́tò náà wà mí. Wọ́n ní àwọn ò ní jẹ́ kí n wọbi tó wà. Ó lẹ́yìn nọ́ọ̀sì wọ̀nyí, ẹ sílẹ̀kùn, ẹ jẹ́ bàbá mi ní ẹ jẹ́ kó wọlé. Wọ́n sì fi gbogbo ohun tí wọ́n fi wọ̀nyà wọ́n fi bọ̀. Tẹ́ ẹ bá rí mi fọ́tò ẹ̀ lè dá mi mọ̀. Mo sì wọnú lé lọ́wọ́. Mo wá fọ́ mu. Ní wọ́n ṣàdúrà fún mi. Òní ṣàdúrà fún mi. Ń ṣàdúrà fún mi, omi bọ́ lójú mi. Mo wá ní Fẹ́lẹ́, Ọlọ́run gbé ọ̀dìdẹ. Ó lẹ́yìn dókítà lódó tí ó ní gba kámẹ́rà fi ya fọ́tò, yà mí pẹ̀lú bàbá mi. Wọ́n wá yà wá ní fọ́tò. Nígbà tí mo sí fọ́tò náà fún ọmọ Aláàjì Fẹ́lẹ́ tá a jọ wà ní Mọ́kà Ṣúkúrá nínú tẹ́ǹtì tá a wà, mo ní ìtìfẹ́lẹ́fẹ́ kó ṣẹlẹ̀ tó fi ní ká ya fọ́tò ni ló ṣẹlẹ̀ yìí. Nígbà tó ọmọ náà gbé bàbá mi, olúwa mi, mo ní bàbá rẹ̀ ni. Kí má gbálé lásìkò bí Fẹ́lẹ́ ṣe ń dákẹ́ ní nǹkan bí aago 1, èmi ni wọ́n pè. Mo sì jáde nínú haram ọjọ́ ọdún ní bíbáyìí ajùkúta, mo ṣe tawaf, mo sásàfà àti Mọ́rùwà, mo fárí, mo ṣe gbogbo ẹ̀ tí mo wà ní haram ni wọ́n pè mí pé Fẹ́lẹ́ dákẹ́. Àwọn òsì ìsọ̀fẹ́ nìkan kan ní Nàìjíríà bẹ́ẹ̀, torí gómìnà pè mí ní mo jáde láràfà ní gómìnà pè mí táàmù kò fẹ́ ló dákẹ́. Ní bó ṣe dákẹ́ ni mo pe Fẹ́lẹ́, ni mo pe gómìnà, kó tó di pé a ànáùsì ikú Fẹ́lẹ́. Ètò afẹ́ fàyọ ni pé bàbá ọlọ́jẹ̀ ká rí yín pẹ́ ìmọ̀ yín rí láyé onímọ̀ mọ̀ yín gẹ́gẹ́ bí wàásì tí bàbá sì ṣe, ó fi hàn, mo sì rí bẹ́ẹ̀, mo sì bá bẹ́ẹ̀. Mo béèrè, mo ní ta ni mo fẹ́ pè báyìí tí ó lọ bá túfọ̀ Fẹ́lẹ́? Bàbá tí mo pè náà ni. Mo wà nínú ìhram, gbogbo àti nínú ìhram wà lórí tí ìbọn ìhram wọlé bí àwọn alágbà lójú ẹsẹ̀ náà wọ́n sì mú ẹ wá ní Fẹ́lẹ́ àti wà tó kó tó di pé a announce lórí atúfọ̀ lórí rédíò. Ìtọ́ fẹ́ fàyọ ní wípé gbogbo àti ọlọ́run ká wà nígbà ẹlẹ́ni. Gbogbo ohun tí èèyàn bá ń ṣe, kó múra sí i. Ní ìgbà tí mo bá yín sọ̀rọ̀ tán, inú ìhìrámù wà, mo tawaf, ẹni pé ìjọta kọjú ta tí òòrùn gbọ́dọ̀ wọ̀ bá wa ní Maka táàbí padà sí Mínà, òòrùn wọ̀ bá mi jọ́nà. Mo lọ́nà wọn rí tóun fi wọ̀ bá mi. Hajj 39 ilé tí mo ṣe.
Gbogbo ohun tí ẹ bá lè ẹ fẹ́ gbà dákúrọ̀ lọ́hùn, ẹ sá ẹ fún mi láti nọ́mbà. Ẹ má gbé òkú Fẹ́lẹ́ sí mútúárì. Inside ambulance ń bọ̀ nísìn bí ti bọ́ sọ̀rọ̀ wọn kà mọ́ wa. Ambulance ń bọ̀, tá ambulance bá sì gbé kó wọn gbé lọ sọ̀yọ̀, kó wọn gbé wá sí Ìbàdàn. Mo sì pe ẹ tó jẹ́ gbákejì rẹ̀, mo pe chairman Èkó, mo pe gbogbo àwọn olóyè táwọn aláàdì sáfẹ̀ pétọ̀ ètò ìṣẹ̀lẹ̀ ẹnu mi, ẹni bá gbọ́ pé Fẹ́lẹ́ kú, ẹnu mi náà ti bọ̀. Ọ̀yá gbókù Fẹ́lẹ́ wọ̀ ẹ̀ sì gbọ́ owó táìmù tí wọ́n kúrò l'Àbújá ní nǹkan bí aago 6:30. Mo wo táìmù tí wọ́n dé Ìbàdàn bíi òru wọ́n dé Ìbàdàn. Mo ní ẹ má gbókù Fẹ́lẹ́ wọ̀ Ìbàdàn lóru. Ẹ lọ sí zonal office ní Òṣogbo tó ti jálága mẹ́, ẹ gbókù rẹ̀ síbẹ̀. Wọ́n dé Òṣogbo láago 3:30 lóru, torí mo ń mọ́nítọ̀ wọn ní táago 3 àbọ̀ fi ní èso. Wọ́n dé Òṣogbo láago 3:30 lóru. Mo tó bá di aago 7 láàárọ̀, ẹ gbókù ẹ máa lọ sí Ìbàdàn. Wọ́n kó gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe ló wà lórí fóònù táwọn èèyàn kó sí gbogbo ayé rí. Mo ní alhamdulilah, alhamdulilah, Ọlọ́run ó fi kú rere pa, ó wáyé ní Islam, ó kú sínú Islam. Tí a bá gbókù rẹ̀ wọlé lóru, wọ́n lè máa sọ nǹkan míì. Kò sẹ́ni tí ó rí, gbogbo ayé mọ̀ pé Fẹ́lẹ́ jáde láyé, wọ́n sì gbókù rẹ̀ wọ̀ Ìbàdàn, wọ́n dẹ̀ sí gẹ́gẹ́ bí ìlànà Islam. Abíọ́nà gbogbo àwọn tá a dúró láti ibi tó ti bẹ̀rẹ̀, láti ìjọ tó ti ṣẹlẹ̀ tó fi di òní tó gbogbo wa tá a pé báyìí, kò sí ẹ̀san kankan tí a sàn yín àti nínú ilé ìmọ̀ta ni òní kú. Ọlọ́run kó jẹ́ kọjú ó jìnnà sí. Ẹni tó kàn nínú wa báyìí nísìnyí kò mọ́ra rẹ̀, Ọlọ́run ló mọ̀. Nígbà tí mo lọ bá mọ́nítọ̀ nínú ọlọ́ọ̀lúwa, Ọlọ́mọ ṣe yìí ní àrímọ́, ọlọ́mọ ṣe yìí ní ìta sọ káyìn láàrin pẹ̀lú rẹ̀. Ètò ṣe lẹ́rù fi bà mí, kò wojú mi, ó dojú bolẹ̀, ó dojú bolẹ̀. Yín wá ń ṣàdúrà fún mi, yín wá ń ṣàdúrà fún mi, yín wá ń ṣàdúrà fún mi. Àwa wà ní Àràfá, mo wá ní ẹ̀yìn àfà, ẹ bá ń ṣàdúrà fún Fẹ́lẹ́, ẹ bá ń ṣàdúrà fún wọn, wá ṣàdúrà fún. Ara àwọn jàmáà rẹ̀ tá a dìjọ lọ sí Mẹ́kà, mo wá sọ fún ẹni mo ní pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run táwọn abọ́lọ́gbà bẹ́ẹ̀. Mo wá wò àìparí iṣẹ́ àlè kúrò mọ́ àlọ́dà ẹ̀dá tó rọ lọ́hùn. Tó bá ṣe pé mo lè rọ́nà tí mo fi lè débí níjọ́ kejì, ìjọ́ tó kù má débí pọ̀tà àti ìparí iṣẹ́ mìnàmìnà láwà. Mo wá lọ́dà ẹ bá sọ fún àgbàlagbà lórí fóònù náà ni pé tó bá di ìjọ́ 8, á wà á ṣe ìjọ́ 8, èmi náà kúrò Sáúdí yìí wà yìí tí ìparí tí mò ń ṣe. Alẹ́ àná mo dé, tí n bá ti kó mi tún padà lọ Sáúdí ni, tí n bá ti kúrò mi báyìí kí n tún padà lọ Sáúdí ni, torí mo ní mo gbọ́dọ̀ débi gbogbo tìbí tí n bá wo gbà tí n fi débi tí n fi wà lórí ìjókòó yìí, mo gbọ́dọ̀ wà lórí ìjókòó yìí. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Ẹni àfi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó bá wọ Ọlọ́run gbà mí, ẹ sọ pé ẹ fẹ́ ṣe nǹkan, Ọlọ́run àní ó ṣe ṣe, bó bá wọ Ọlọ́run àní ó mọ̀ ṣe ṣe. Ojú ò mọ ibi táwọn èèyàn dé. Alhamdulillah, alhamdulillah. Ẹ ti Fẹ́lẹ́ ó ti dá báyìí o. Ọlọ́run jẹ́ kí tiwa náà ó dáa, torí kò sẹ́ni tó mọ ibi tó wọ́n kù sí o. Àmọ́ àti rí tiẹ̀ báyìí, eléyìí dàbí ò dá báyìí. Àwa tá a kù lórílẹ̀ ayé ní káàánú ọmọ abẹ náà bí tiẹ̀ ṣe dà yìí, kọ́nà ọba kó jẹ́ kí tiwa náà ó dáa. Gbogbo ọjọ́ tí tẹnìkọ̀ọ̀kan ó bá yá bí àwa tá a jókòó tá a jẹ́ èèyàn rẹ̀, Ọlọ́run fi wá gbẹ̀yìn rẹ̀. Kọ́nà ọba kó fi àwọn ẹni rẹ̀, àwọn ẹni Ọlọ́run. Ẹ wo pẹ́ náà, wo gbogbo láàrin bó ṣe wà lẹ̀, bó ṣe pẹ́ ẹnìkan lẹ jókòó tí.
Síbi ikú Fẹ́lẹ́, Ọlọ́run ti gbàdúrà rẹ̀. Ká tó wáyé pé mo wá fi àsìkò yìí, ìyálọ́jà gbogbo Ìbàdàn, àgbàlagbà wọn lówó 10,000 tàwọn náà ní owó fi dá o. Ìyá ọlọ́jẹ́ kí tí náà ó dá o, yóò jẹ́ kí tiwa náà ó dá. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bá wa sọ̀rọ̀. Nígbà tí mo ń wo kí nígbà tí wọ́n sìnkú tán, mo dẹ̀ rí bí níjọ́ náà lọ nípa ọlámúnigun bí gbogbo àwọn ọmọ àtàwọn àfáà gbogbo abẹ́ ṣe ń ṣe sí a. Mo ní ọ inú mi inú mo ní mo bá ọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé because tí a bá jẹ́ ni Ọlọ́run iná ni ó nífẹ̀ẹ́ ni Ọlọ́run. Mo mọ tèmi rẹ tá a dìjọ sọ́njọ́ náà nínú ilé baba Alámúnigun. Àbí Ọlọ́run kọ́ lọ́ba kó wa foríjì. Àwọn ẹgbẹ́ wa ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n bá a sọ̀rọ̀. Fẹ́lẹ́ kú, fẹ́lẹ́ òsì kú. Fẹ́lẹ́ kú, fẹ́lẹ́ òsì kú. Fẹ́lẹ́ kó tó di pé ìjọba Fẹ́lẹ́ ó parí, ó di next year August tí Ọlọ́run bá dẹ̀bi wá sí. Ó di next year August tọ́lọ́run bá dẹ̀mí wá sí ní pé tọ́ mo lo àsìkò tó yẹ kí n lò lórí oyè, mo wá sọ̀kalẹ̀, àwa gbéjọba fẹ́lòmíì. Wọ́n wá ń kú bí ọdún kan lọ́nà wa sọ pé tí ilẹ̀ ń sọ òun fẹ́lẹ̀ ò ní bá yín parí, ẹ̀ ń mú fẹ́lẹ́ sọ́dọ̀. Ọlọ́run wa mú sọ́dọ̀. Ní mo fẹ́ kí gbogbo àwọn ẹgbẹ́ ó mọ̀ ní pé fẹ́lẹ́ ìjọba tí ń bẹ lóde, bí fẹ́lẹ́ bá kú fẹ́lẹ́ òkú, fẹ́lẹ́ lónìí ìjọba. Àwọn tí ò bá yé, àwọn tí ò bá yé, wọ́n mọ̀ pé à kò sẹ́nì kankan, ìjọba kan ti lọ, ìjọba kan ló dé, ìjọba kan ò dé. Ìjọba inú ìta ń ṣe lọ yìí tọ́nà ń bá a lọ́wọ́ sí. Pé àwọn ìbátá kò ilé Olúwa kọ́lọ̀ wa kó bá tó, ọlọ́sìn bá tó. Àwọn ọmọ ẹgbẹ́ wo wọn ò dẹ́rùn gẹ́gẹ́ bí àáfàá ṣe sọ, àgbàlagbà náà sọ yìí. Bọ́bá sọ lára kàábà pé ìwọ náà ìwọ tó sọ tó ọ̀rọ̀ Fìrìhàwùnà, Fìrìhàwùnà tó ọ̀rọ̀ fànàbí Musa, àwọn Fìrìhàwùnà náà ní bá a rọ̀ wọ́n. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. Tó bá ṣe tẹ́lẹ̀ ni tó o bá ti sí ń bẹ̀, ó máa lé ọ̀ká, ó máa sọ ọ ládàá ni. Tó o bá sí ń bẹ̀, ọwà ń bẹ̀, ọ̀ sí ń bẹ̀. Ẹgbẹ́ yìí Ọlọ́run ti fi àlùbáríkà sí, ó ti gbàdúrà rẹ̀ láti wí pé ẹni tó wà ń bẹ̀ ká máa tọ́jú rẹ̀, ẹni tí ò sí ń bẹ̀ ká máa tọ́jú rẹ̀. Gẹ́gẹ́ bí òfin ẹgbẹ́, tí olórí ò bá sí, ẹni tó bá tẹ̀lé iná ni ó gba àyè rẹ̀. Nígbà tí ìdájọ́ Ọlọ́run dé tí ò sí fẹ́lẹ́ mọ́ nínú ìlànà, gẹ́gẹ́ bí ìlànà ẹgbẹ́, ẹni tó tẹ̀lé fẹ́lẹ́ nì, a sì ní kó máa délé, kó máa délé, ká wo báwo ni ó ṣe gbalé mú.
Ọba tó bá fẹ́lẹ́ gbà mú tí òjò ó dàrú, ọlọ́bùbọ̀ ọgbà. Àlàáfíà tó jọba nígbà fẹ́lẹ́, ọlọ́jà àlàáfíà ò tún jọba jù bẹ́ẹ̀ lọ. Kò sí pé ọmọ fẹ́lẹ́ ò sí ń ta, ọmọ ẹnìkan ò sí ń ta, ọmọ fẹ́lẹ́ ní bẹ́ẹ̀ ń ta o. Torí ìjọba fẹ́lẹ́, ìjọba fẹ́lẹ́, ìjọba fẹ́lẹ́ ló wà ń ta. Ó di October, August 2019 tí a bá tó létá látòkè. Àsìkò yìí tó wà ládélé yìí, ìní ó fi hàn pé a ẹ tó délé fún fẹ́lẹ́ fún ọjọ́ yìí tá a bá yàn òun náà ó ṣe iṣẹ́ tó dáa. Ọkọ̀ gbogbo ẹgbẹ́ mọ́ra, ọkọ̀ everybody mọ́ra, ọ̀ ní pé nìkan lọ̀rẹ́, ọ̀ ní pé nìkan lọ̀tá. Mọ̀jẹ̀kẹ́ nìkan wá ta ọjà yìí pé wà kíní kan ìwọ. Torí tó jẹ́ ká máa sọ báyìí. Torí tó jẹ́ ká máa sọ báyìí. Mo sọ fún alága mi lẹ́kọ̀ọ́. Ah, ó ní bàbá ẹ̀ tún wá padà, mo ní padà. Mo ní àwọn bàbá wa wọ́n máa sọ̀rọ̀, wọ́n ní ẹgbẹ̀rún èèyàn, ẹgbẹ̀rún èèyàn ń gbà mí kò rọ́pò ẹnìkan. Mo lọ́rọ̀ ni mo tí ì bá sí lórí ìjókòó yìí lónìí, mẹ́sẹ̀gì tí mo fẹ́ sẹ́ndì kò sẹ́ni tó lè bá ń sẹ́ndì ẹ̀. Tóní bá sì ti lọ, ìbọn mo tún ti fẹ́ rí ìjókòó orú èyí. Tòmọ́ ní mo gbọ́ tí n bá wọ̀ sí mo wọ̀rọ̀ pátì kí n wá kúrò àbá ṣe pé wákàtí kan nílò mi kí n lò kí n sẹ́ndì mẹ́sẹ̀gì sí gbogbo ayé. Àwọn àbí Ọlọ́run, Ọlọ́run ní yóò bàjẹ́ o, kò bàjẹ́ lánàá, òní náà kò ní bàjẹ́, tó bá dọ̀la náà kò ní bàjẹ́. Ó dọwọ́ rẹ, ó dọwọ́ rẹ, ó dọwọ́ rẹ. Tí n bá dé, tí n bá dé pẹ̀lú gọ́nà yìí pé gbogbo yín, gbogbo yín sàbújá, gbogbo South West, àwọn lídà yẹn, gbogbo yín àjọ jókòó, àjọ kó kọlọ́ba kó wà tó. Sálámì.
Sálámì.
Ọba tó fẹ́lẹ́ tó bá fẹ́lẹ́ gbé, ọlọ́ba yóò bá wọn náà gbé. Ọba tó tó tí ò fi dàrú nígbà tí wọn náà gbà, Ọlọ́run ní yóò dàrú. Gbogbo South West pátá, Ọlọ́run ní yóò dàrú. Mo wá kí àwọn ẹbí Fẹ́lẹ́, ẹ dákun ìyá. Mo kí nígbà tí Alhaji Taofeek Oyèdè ń bẹ láyé, kò lè ṣe nǹkan kan, Ọlọ́run ní í ṣe. Oyèrìndé kọ́ ní ń tọ́jú yín, Ọlọ́run ní ń tọ́jú yín. Nígbà tó Oyèrìndé ò sí láyé mọ́, Ọlọ́run tó wà lánàá náà ló wà lónìí. Abẹ́ Ọlọ́run kọ́lọ́ba kó wa tọ́jú yín. Ilé Alhaji Taofeek Oyèrìndé, abẹ́ Ọlọ́run kọ́lọ́ba kó wa dilé náà mú. Nígbà tó wà láyé, ilé rẹ̀ ò bàjẹ́. Abẹ́ Ọlọ́run nígbà tó bọ́ sọ́dọ̀ Ọlọ́run náà, Ọlọ́run má balẹ̀ rẹ̀ jẹ́. Ọlọ́run kó ṣàánú yín. Àwọn opó méjèèjì, abẹ́ Ọlọ́run, Ọlọ́run kó bá mẹ́sẹ̀ yín jáde lánàá.
Àwọn ẹbí lọ́wọ́ wa, inú mi dẹ̀ dùn pẹ̀lú àwọn babalámúnigun tọ́lọ̀ pé kémi kápàdé lónìí. Mo gbọ́rò yín dáadáa, mo sì bá bẹ́ẹ̀. Gbogbo ohun tí Ọlọ́run àgbẹ̀ tó kù bá kú ìlànà bá tó bá ń gbà mú tó bá yín tó ìpé ńgbà tí ìmọ̀ ẹni mo béèrè pé ta ni mo lè pè tó sọ pé yìí láti Mọ́kà inú ara mi wà tí mo sì pè yín tọ́lọ́ dẹ̀ wá ṣe tèmi tá a wá pàdé lónìí. Ẹ̀dá tó lọ náà gbogbo ìlànà tó jẹ́ tọ́lọ́run tí Ọlọ́run tó fi jẹ́ kí Alhaji Taofeek Oyèrìndé kó bá àánú rẹ̀ pàdé, ẹ bá a ṣe lórí dúkìá rẹ̀. Wọ́n á máa sọ ìtẹ́lómi ó fi sórí ibú, ọlọ́ọ̀ni já sórí ibú o. Níbi ikú Oyèrìndé àní sórí ibú, ọlọ́ọ̀dẹ ṣàánú wa. Ẹ dákun tó lọ náà, gbogbo tó bá yẹ lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ìlànà Islam, ẹ dákun, gẹ́gẹ́ bí òfin Ọlọ́run ṣe sọ, tá a bá jó tá a bá ti lọ, ẹ bá ṣètò bí ó ṣe yẹ, bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Òbí tí ẹ lérò pé à tí bàbá bá bẹ láyé àá débẹ̀, nígbà tí ò sí láyé mọ́, Ọlọ́run lọ bì kankan, Ọlọ́run gbé e débẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògùn Ọlọ́run, ilé òsì ní bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, àsìkò tá a gbára wa mú nìyí, àsìkò tá a gbára wa mú nìyí. Tí a bá gbára wa mú tẹ́lẹ̀, kíkú fẹ́lẹ́ kó mú akágbára wa mú. Tí a bá máa ṣe dáadáa tẹ́lẹ̀, ká jẹ́ kíkú rẹ̀ kó gbò wá, ká máa ṣe dáadáa, torí wípé gbogbo ọmọ tí Ọlọ́run kọ mọ́ fẹ́lẹ́ ní kínní ní kejì, wọn à lè fi bàbá mi pè wọ́n, a lè fi bàbá mi pè wọ́n, a bá lè fi bàbá mi pè wọ́n. So ìgbà tí bàbá wọn ò wá sí láyé mọ́ yìí, káwọn ọmọ wọn kí wọ́n gbára wọn mú, kọ́nà ọba kó tọ́jú wọn, kí wọ́n dàgbà, kí wọ́n ju Taofeek Oyèrìndé lọ. Ọwọ́ náà ló wà bẹ́ẹ̀ ni kọ́nà ọba kó ṣe ọlá yín náà ti ná.
فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Mo kí ẹ mọ́ kíkà, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, gbogbo èrò tó bá yẹ á ṣe.
Èmi Súlẹ̀ Àkàn Ọlọ́mọ, the one of ESCO Lagelu Interstate National Union Road Transport Workers. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ yìí dárúkọ ọ̀gá wa Alhaji Taofeek Inúfẹ́lẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó fa ayé lẹ̀, kọ́lọ́ bá ní fọ̀run kẹ́, kọ́lọ́ má ba nǹkan rẹ̀ jẹ́, torí pé ó ṣe rere fún wa, tẹrú tọmọ lọ́gbádùn ìjọba rẹ̀ tí gbogbo wa sì rẹ̀ tínú wa dùn tá à ń ṣe nǹkan rere tí ò sí dárú, tí ò sí rògbòdìyàn kankan nínú ẹgbẹ́ National Union mọ́ lórílẹ̀‐èdè. Àwa bá sìkò dúpẹ́ pé lẹ́yìn ikú rẹ̀ náà, Ọlọ́run dákun má jẹ́ wàhálà ọ̀sẹ̀ nínú National Union mọ́, nínú ẹgbẹ́ National Union mọ́. Ọlọ́run dẹ̀ bá wa fọ̀run kẹ́, tó bá pa àṣìṣe rẹ̀ rẹ́ títí ọjọ́ ayé rẹ̀.
A wá síbi 8 day funeral prayer Alhaji wa Fẹ́lẹ́. Ọlọ́mọṣẹ́ bá wa foríjì wọ̀nyẹn dandan ni wọ́n nígbà tán wà láyé. Wọ́n ṣe dáadáa fáwọn èèyàn, ṣe dáadáa fọkùnrin, ṣe dáadáa fóbìnrin. Ọlọ́run bá wa foríjì wọn, bá wa kẹ́ wọn, bá wa tẹ́ wọn sálìjọ náà onídẹ̀ra. Kó má pa àwọn tó kù náà báyìí, kọ́lọ́run jẹ́ kẹ́mi tiwa náà gùn. Èèyàn dáadáa ni wọ́n gbà tán wà láyé. Wọ́n ṣe dáadáa fọ́mọdé, wọ́n ṣe dáadáa fàgbàlagbà, wọ́n ṣe dáadáa fọkùnrin, ṣe dáadáa fóbìnrin. Ọlọ́run bá wa kẹ́ wọn o, bá wa tẹ́ wọn sáré fẹ́ rí. Ọlá láwùlà ọlá kọ̀tà ilẹ̀ bẹ́là. Ọlọ́run má pa wá náà o, ọlá láwùlà ọlá kọ̀tà ilẹ̀ bẹ́là.
Ọmọ ni Hafiz Masud, ó jẹ́ kẹnu olóògbé bólógbè sí jẹ́ sọ pé ó jẹ́ aláàánú fún wa, pé ọ̀pọ̀ iṣẹ́ tó mọ̀ ṣe fún wa ó pọ̀ ju ìyẹn lọ, àti ìrírí ẹni bẹ́ẹ̀ tó lè ṣe fún wa nínú national tó wà lọ́yọ̀ State yìí. So abẹ́lọ́ kọ́lọ́ kó bá foríjì wọn, kó bá dá àwọn ọmọ sí gbogbo tó fi sílẹ̀, ọlọ́mọdé kó bá jẹ. So èèyàn dáadáa ni wọ́n, wọ́n máa tọ́jú wa, wọn ò kì í kórìíra pé bóyá pé bákan bákan, gbogbo àwa ìṣèbú àkàndá ni wọ́n mọ̀ sí láàánú. So nídìí èyí, abẹ́lọ́ fún wọn, kọ́lọ́ bá foríjì wọn, kọ́lọ́ bá sẹ́lẹ̀ sẹ́lẹ̀ lórí.
Orúkọ mi ni Alhaji Muhammad Masud Ládégẹ̀sìn, alága Sálúwọlé Interstate Branch Ìsẹ́yìn. So Afẹ́lẹ́ Alhaji Taofeek Oyèrìndé, wọ́n jẹ́ ẹ̀dá kan tó dáa tó sì kó yẹn mọ́ra, tí wọ́n sì ṣe gudugudu méje lọ́yọ̀ State àti yàyà mẹ́fà. Ọlọ́run bó Olódùmarè kó bá tẹ́ wọn sínú afẹ́ rẹ̀. Ó dá gbogbo dáadáa tí wọ́n ṣe láyé, Ọlọ́run bó Olódùmarè kó má dùn wọn ládàá. Ọba àtẹ wọn sínú afẹ́ rẹ̀ kí àkọ́ máa bá wọn gbé. Ọlọ́run wa pẹ̀lú gbogbo àwọn ọmọ tí wọ́n á filẹ̀ kọ́lá, àwọn ọmọ náà kí wọ́n lágbàríkà, kí wọ́n yẹ kí wọ́n yẹ jù. So kọ́lọ́run má jẹ́ Ọ̀yọ́ State ó bàjẹ́, àwọn àtàwọn abẹ́ni ká má bàjẹ́. Déédéé rí excellence Ajímọ̀bí wa, kọ́lọ́run lọ́rẹ̀ mi o. So ọ̀gá wa èjì obìnrin náà tó sì débẹ̀, kọ́lọ́run bá lọ́rẹ̀ mi o. Ọlọ́run wa pẹ̀lú wa, ẹrù Ọ̀yọ́ State, kọ́lọ́run bó Olódùmarè kó jẹ́ wọn tó kó. Ọlá aláwùlá ọlá kúwátá ńlá bẹ́ẹ̀ láyé.
Abẹ́ àsìkò yìí bẹ Ọlọ́run fún Alhaji Taofeek Oyèrìndé Kúnlé Fẹ́lẹ́ pé gbogbo dáadáa tí wọ́n gbélé ayé ṣe, Ọlọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, Ọlọ́run bá pa àṣìṣe wọn rẹ́. Èèyàn dáadáa ní, ẹni rere ni o, ẹni ìdùnnú ni, ẹni tó sọ union dẹ̀rọ̀ lọ́yọ̀ State ni. Kọlọ́run kó bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o, kọ́wọ́ láwà tí wọ́n hù, kó bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọlọ́run kó bá pa àṣìṣe wọn rẹ́. Kó wá bẹ̀rẹ̀ látòrí wọn kárí gbogbo òkú mùsùlùmí pátápátá, Ọlọ́run bá forí jì wọ́n. Kó wá bẹ̀rẹ̀ látòrí Alhaji Nejimudeen Yasin tó jẹ́ president, national president wa. Ọlọ́run o, kọlọ́run má jẹ́ kó State ó dàrú, kó má jẹ́ Nàìjíríà lápapọ̀ ó bàjẹ́, kó má jẹ́ kí union Ìsẹ́yìn tilé tó kó, Ọlọ́run má jẹ́ ó dàrú. Union tòkè Ògùn lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Lọ́lá ọlá pátá ilà ọ̀la sí.
Ọlọ́run ọ̀gá wa, Ọlọ́run bá forí jì wọ́n, Ọlọ́run bá kẹ́ wọn, bá tọ́ sáfẹ́fẹ́ rí. Gbogbo bí wọ́n bá wà, bí wọ́n kọjú sí, bí wọ́n kọjú sí, Ọlọ́run jẹ́ ó dáa. Dákun Ọlọ́run, gbogbo tí wọ́n fi sílẹ̀, dákun Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Wà wá gbogbo bí wọ́n fi sílẹ̀, bó ṣe dò tí wọ́n tó tó fi da ní ìpínlẹ̀ Ọ̀yọ́, dákun Ọlọ́run, ìgbà tí wọ́n kó mẹ́rin ní má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́, má jẹ́ ó dàrú mọ́ àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́, dákun Ọlọ́run.
Kí lẹ̀yin rí gbọ́? Tẹ́ bá touch ẹ̀, tẹ́ bá touch ẹ̀, a máa touch.